Ẹ káàbọ̀, ẹ̀yin ará àti ọ̀rẹ́ káàkiri ibi gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ wa ní àgbáyé. Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́. Ọ̀pọ̀ èèyàn ló máa ń ṣe òdiwọ̀n ṣíṣe rere nínú ayé gẹ́gẹ́ bí owó níní, ipò, ìlera, ayọ̀, pípéye, tí kò sí wàhálà tàbí ìdáyàfò, tí kò sí ìrẹ̀wẹ̀sì tàbí ìjákulẹ̀. Gbà míì wọ́n á máa wò wípé bí ohun gbogbo bá ti ń lọ déédéé, àwọn ṣe rere nìyẹn. Ṣùgbọ́n mo ní ìbéèrè kan fún yín o. Báwo ni o ṣe ń gbé ìgbé ayé rere? Ẹ jẹ́ kí a tẹ́tí sílẹ̀ sí ìwàásù yìí bí ọ̀mọ̀wé WF Kúmúyì yóò ti máa bá wa sọ̀rọ̀ lórí eléyìí.
Ádámù àti Éfà, bó ṣe wù wọ́n papọ̀, bí wọ́n ṣe jọ wà papọ̀ níbẹ̀ nínú ọgbà Édẹ́nì, kò sí ẹ̀ṣẹ̀, kò sí àìsàn, kò sí ìjìyà. Bọ́lọ́run ṣe dá wọn nìyẹn. Bí Ọlọ́run ṣe fẹ́ kí ohun gbogbo kó tẹ̀síwájú nìyẹn nínú ayé rẹ, nínú ayé mi. Kò ní sí ẹ̀ṣẹ̀. Ẹ fún mi ní àmì tó dára. Kò ní sí àìsàn, àìmí mìíràn, kò sì ní sí ìjìyà. Nígbà tí ó bá dá ọ padà sínú ètò rẹ̀ ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ohun tí yóò ṣẹlẹ̀ nìyẹn. Ìyẹn nìkan kọ́, kò sí èdè àìyedè, kò sí àìsòótọ́. Bó ṣe wá Ádámù àti Éfà tí wọ́n jọ gbé papọ̀ nínú ọgbà Édẹ́nì, nínú ọgbà ìgbádùn, nínú ọgbà àlàáfíà, ìdùnnú, ìbùkún àti ìsopọ̀ àtòkè wá, wàá rí wípé láàrin àwọn méjèèjì kò sí ìjà, kò sí ìjákulẹ̀, kò sí àìsòótọ́. Ẹ̀ṣẹ̀ tí wọ́n dá òun ló mú gbogbo nǹkan yẹn padà wá sínú ayé wọn. Nígbà tí Kristi bá wá sínú ayé rẹ, gbogbo ìjákulẹ̀ yóò pòórá nínú ayé mi, nínú ayé mi, nínú ayé mi. Gbogbo ìjákulẹ̀ yóò pòórá ní orúkọ Jésù. Ẹ rántí nígbà tí Ọlọ́run dá Ádámù àti Éfà tó sọ pé ẹ jẹ́ ká dá ènìyàn ní àwòrán wa, àní ní ìrí wa. Kò sí ègún, kò sí ìjà, kò sí èdè àìyedè. Ègún wá nítorí ẹ̀ṣẹ̀ wọn tí wọ́n dá ní, nítorí pé wọ́n yẹ̀gẹ̀rẹ̀ kúrò lọ́dọ̀ Olúwa. Báyìí Kristi ti wá dé. Tó bá gba Jésù Kristi sínú ọkàn rẹ lónìí, tó bá ní wọlé wá, nítorí ó wí pé èmi kànlẹ̀kùn, ẹnikẹ́ni tí ó bá sì ṣílẹ̀kùn ọkàn rẹ̀, èmi yóò wọlé tọ̀ wá, yóò tọ̀ ẹnìkọ̀ọ̀kan wá lónìí. Mo lè rí ọ, mo rí pòun ṣílẹ̀kùn ọkàn rẹ, mo rí pòun sọ wípé Jésù Olúwa wọlé wá, Jésù Olúwa wọlé wá. Nígbà náà gbogbo ègún ayé rẹ yóò kúrò. Ẹ ké hallelujah wípé ó ṣe bẹ́ẹ̀ lálẹ́ yìí lórúkọ Jésù. Ẹ mọ̀ pé nígbà tí Ọlọ́run dá Ádámù àti Éfà, kò sí ewu, bẹ́ẹ̀ ni kò sí ẹ̀mí òkùnkùn kankan, bẹ́ẹ̀ ni ò sí ikú. Ṣùgbọ́n ó sọ fún wọn wípé ọjọ́kọ́jọ́ tí ẹ bá fọwọ́ kan nǹkan yìí, ọjọ́kọ́jọ́ tí ẹ bá jẹ nínú èso àìwọ̀, èso àìgbọ́dọ̀ jẹ yìí, ikú yóò dé. Síwájú àkókò yìí, ìyè wà, ìyè lọ́pọ̀lọpọ̀, ìgbé ayé rere. Ẹ̀ṣẹ̀ tí wọ́n lọ sínú rẹ̀ òun ló mú ikú wá. Ní pẹ̀rẹ̀pẹ̀pẹ̀ kò sí ikú. Ẹ mọ̀ tí Ọlọ́run yóò bá mú ọ wá sí ọ̀dọ̀ ara rẹ̀, tí ó sọ ọ́ papọ̀ pẹ̀lú ara rẹ̀, tí kò wá ní sí àjálù mọ́ nínú ayé rẹ̀, kò ní sí ewu nínú ayé rẹ̀, kò ní sí ẹ̀mí òkùnkùn tí yóò lè nípa ní àyíká rẹ. Nítorí pé ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, nígbà tí àsopọ̀ àtòkè wá wà, kò sí ìṣòro pẹ̀lú ẹ̀mí òkùnkùn kankan. Gbogbo àwọn ẹ̀mí òkùnkùn kan yẹn tó sì ń fa ìpọ́njú, bí wọ́n ṣe ń so papọ̀ pẹ̀lú Olúwa lónìí, mo fẹ́ mú dán ọ lójú wípé àwọn ẹ̀mí òkùnkùn yóò pòórá. Gbogbo agbára ìkọlùkọgbà ẹ̀mí òkùnkùn yẹn, gbogbo rẹ̀ yóò pòórá ní orúkọ Jésù. Ǹjẹ́ yìí mọ̀ wípé kò sí ẹ̀tàn, kò sí ìbẹ̀rù, kò sí èké nígbà tí Ọlọ́run dá Ádámù àti Éfà? Mo lè fi hàn eléyìí gan ni àbáyọrí ìsopọ̀ àtòkè wá. Nígbà tí àsopọ̀ àtòkè yìí wá yìí bá wá ṣẹlẹ̀ nínú ayé rẹ, gbogbo ìbẹ̀rù ayé rẹ yóò pòórá, gbogbo ẹ̀tàn yóò di mímú kúrò lórúkọ Jésù. Kò sí tẹ́tẹ́ títa, bẹ́ẹ̀ ni kò sí wà wọ̀bìà. Ìwà ṣíṣubú kúrò nínú orí ọ̀fẹ́ ń ló mú tẹ́tẹ́ títa wọlé wá, ń ló mú kí ọ̀pọ̀lọpọ̀ di oníwọ̀bìà ènìyàn. Ṣùgbọ́n lónìí, ọpẹ́ ní fọlọ́run wípé ìsopọ̀ àtòkè wá ń bọ̀.
Mo ní ìsopọ̀ àtòkè wá yìí yóò mú gbogbo ìwà wọ̀bìà, yóò sì mú ìdálẹ́bi kúrò nínú ayé rẹ lórúkọ Jésù.
Bí a ṣe tẹ́tí sílẹ̀ sí ìgbaniníyànjú yẹn, àwọn nǹkan wà tó gba àkíyèsí. Àkọ́kọ́ nínú rẹ̀ ni pé Jésù ti wá bá ọ báyìí. Nínú àkọsílẹ̀, òye láti yé wa wípé Jésù ló máa ń fìgbà gbogbo lọ bá ènìyàn. Mò ń rọ̀ ọ́ báyìí, fi ojú ẹ̀mí wo Jésù bí ó ṣe ń bọ̀ lọ́dọ̀ rẹ láti gbà ọ́ là báyìí.
Ìkejì, Jésù ń dáwọ́ wàhálà dúró nínú ayé rẹ. Bí ó ṣe ń bọ̀ lọ́dọ̀ rẹ, ó fẹ́ fi òpin sí ìṣòro rẹ. Ó fẹ́ fi òpin sí ìdènà inú ayé rẹ.
Ìkẹta wàyí o, Jésù ń pè ọ́ báyìí kí o tẹ̀lé òun, ṣùgbọ́n Jésù ń fún ọ ní àǹfààní láti gbé ìgbé ayé ọ̀tun tó kún fún ayọ̀, àlàáfíà, ìrètí àti oore ọ̀fẹ́. Eléyìí ni ìgbé ayé rere tí Ọlọ́run ti pèsè sílẹ̀ fún àwọn tirẹ̀.
O fẹ́ gbé láì ní odi, láìsí ìṣòro, láìsí ìsitinitúmọ̀. Ẹ̀ ń pa àwọn mìíràn kígbe pé àti mi túmọ̀, wọ́n hùwà bí ọmọ pé mo jẹ́ ẹrú nílé bàbá mi, wọ́n ṣe lòdì sí mi, gbogbo àwọn èèyàn ló kórìíra mi, gbogbo àwọn èèyàn ló kọ̀ mí. Níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nígbà tí Ọlọ́run dá Ádámù àti Éfà ní abẹ́ ìsopọ̀ àtòkè wá yìí, kò ìsopọ̀ àtòkè wá yìí ó ní wípé kò sí odi, kò sí ìsinitúmọ̀, kò sí ìsinilò. Eléyìí ẹ̀ tó ń padà bọ̀ wípé gbogbo ìsinilò, ìsinitúmọ̀, ìhùwàsí tó lòdì sí ni Olúwa yóò nu omijé rẹ nù, ó ní rí bákan náà mọ́ lórúkọ Jésù. Ẹ mọ̀ ohun tó ṣẹlẹ̀ ní ìgbà náà, ní ìgbà tí Olúwa dá Ádámù àti Éfà, tí ìsopọ̀ àtòkè wá wà pẹ̀lú wọn, wọ́n ní àlàáfíà, àlàáfíà ń padà bọ̀, wọ́n ní ayọ̀, ayọ̀ padà bọ̀, wọ́n ní ìwà funfun, ìwà funfun, ìwà funfun àtòkè wá ó ń padà bọ̀ wá. Ìwà funfun àtọ̀run wá yìí ó ń bọ̀ wá sínú ayé rẹ ní orúkọ Jésù. Wọ́n ní ìgbé ayé tó ní ète. Ẹ mọ̀ pé àwọn èèyàn kan ń bọ̀, wọ́n ní ẹ̀bùn ṣùgbọ́n wọ́n ní ète kankan. Wọ́n ní ẹ̀bùn, wọ́n ní ète kankan. Wọ́n ń gbé, wọn kò so ohun gbogbo tí Ọlọ́run ti fi fún wọn yìí láti gbé ìgbé ayé tó ní ìtumọ̀. Ṣùgbọ́n fún Ádámù àti Éfà, nínú ipò àtòkèwá tí Ọlọ́run dá wọn yìí, nínú ìlépa àtòkèwá àkọ́kọ́ yìí, wọ́n ní gbogbo yìí nínú ayé wọn. Wọ́n ní ìlọsíwájú. Ìwọ náà yóò ní ìlọsíwájú. Àtẹ̀yìnwá, ìjákulẹ̀ àtẹ̀yìnwá àti ìkùnà àtẹ̀yìnwá àti àwọn wàhálà ìṣòro eléyìí ń lọ, à ń ṣiṣẹ́, à ń ṣiṣẹ́, kò sí àlùyọ, gbogbo yẹn yóò dohun ìgbàgbé. Wọ́n ní ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú Ọlọ́run. Ìdí nìyí tí Olúwa fi máa ń wá ní àkókò ìtura ọjọ́. Á ní Ádámù, níbo ló wà? Ó ní ìdàpọ̀ pẹ̀lú wọn. Ohunkóhun tó bá yẹ láti tún ṣe, á tún wọn ṣe, nítorí wípé ìṣeso ìṣerere wà nígbà náà. Wọ́n ní sùúrù pẹ̀lú ara wọn, kò sí ìjà láàrin Ádámù àti Éfà nígbà tí ètò ète àtòkèwá yìí wà. Bí ìlépa àti ète àtòkèwá yìí ṣe padà wá sínú ayé rẹ, ìsùúrù yóò wà. Ẹ ní sùúrù láàrin ara yín nínú ẹbí ní orúkọ Jésù. Ẹ sì mọ̀ bí ẹ ṣe wù wọ́n, ìwà pé wọ́n jẹ́ bí ọmọ ọba, wọ́n tó jẹ gàba, wọ́n ń gbé gẹ́gẹ́ bí ọba, wọ́n ń gbé gẹ́gẹ́ bí ọmọ ọba, wọ́n jẹ́ ọba fúnra wọn, wọ́n ń jọba lórí ohun gbogbo. Bí wọ́n ṣe ń gbé ara wọn, bí wọ́n ṣe ń hùwà, bí wọ́n ṣe ń gbé àti ìpèsè tí wọ́n ní àti ohun gbogbo, ẹ ó rí wọn, ẹ ó sì rí pé gbogbo yẹn lè rí wípé ìwà ọmọ ọba wà nínú ayé wọn. Ìgbé ayé wọn ó wá wá fún ìyìn Ọlọ́run, fún ògo Ọlọ́run. A dá wọn kí wọn kó lè yin Olúwa. Ìgbé ayé rẹ látòní lọ, bó o ṣe ní àsopọ̀ àtòkè wá yìí, bí Olúwa ṣe ń dá wa padà sínú ìsopọ̀ àtòkè wá gan, Olúwa fúnra rẹ̀ yóò jẹ́ kí ìgbé ayé rẹ kó jẹ́ ti ọmọ ọba, ẹbí rẹ ti ọba, yóò sì jẹ́ kí àyíká rẹ kó jẹ́ ibi ìyìn, ibi ìyìn. Gbogbo gbogbo yóò sì jẹ́ fún ìyìn orúkọ rẹ̀ lórúkọ Jésù.
Nítòótọ́, ọgbà Édẹ́nì yìí fún wọn, ó dàbí paradísì ni. Ó jẹ́ ọ̀run lórí ilẹ̀ ayé, ó jẹ́ ibi ìlú ọ̀run lórí ilẹ̀ ayé. Eléyìí sì ni nǹkan tí Ọlọ́run fẹ́ dá wa padà sínú rẹ̀ nínú ètò rẹ̀ ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ àsopọ̀ àtòkè wá tó fún wọn ní gbogbo nǹkan yìí.
À ń rọ̀ ọ́ lákòókò yìí, rí Jésù tí ó ń bọ̀ lọ́dọ̀ rẹ, ké pè é, bá a sọ̀rọ̀ kí o sì gbọ́ ohùn rẹ̀ láti inú ọkàn rẹ wá.
Yàtọ̀ sí pé yóò yí ayé rẹ padà sí rere, yóò yí ayé ẹbí rẹ, ọ̀rẹ́ rẹ àti àwùjọ rẹ padà sí rere. Ronúpìwàdà kí o sì gbàgbọ́ nínú Jésù Olúwa.
Ó fi ọkàn rẹ fún Olúwa Jésù Kristi nísinsìnyí, yóò wẹ̀ ọ́ mọ́, yóò fọ̀ ọ́ mọ́, yóò dáríjì ọ́, yóò yí ọkàn yẹn padà. Tó o bá ń fi ọkàn rẹ fún Olúwa nísinsìnyí, fún un láti jẹ́ kí ó mú ìsọdọ̀tun, na ọwọ́ yẹn sókè. Kọ́lọ́n kó bùkún fún yín níbẹ̀. Na ọwọ́ yẹn sókè. Ọlọ́run kó bùkún fún ọ níbẹ̀ yẹn. Kọ́lọ́n kó bùkún fún yín. Ẹ ṣeun, ẹ ṣeun. Na ọwọ́ yẹn sókè dáradára, ẹ nà sókè. Yóò ṣe lójú ẹsẹ̀, yóò ṣe nísinsìnyí ní wàràǹṣeṣà, yóò ṣe nísinsìnyí lọ́gán tó bá ké pè é. Ẹnikẹ́ni tí ó bá ké pè orúkọ Olúwa ni a ó gbàlà. Pinnu nínú ọkàn rẹ, pinnu nínú ọkàn rẹ, yí padà kúrò nínú àwọn ẹ̀ṣẹ̀ rẹ. Sọ pé, Olúwa, mo tọrọ àforíjì fún gbogbo ìgbé ayé àtẹ̀yìnwá. Mo tọrọ àforíjì pé mo ti já yín kulẹ̀ látẹ̀yìnwá. Olúwa, mo wá nísinsìnyí, mo wá nísinsìnyí. Ìdí nìyí tí mo fi nawọ́ mi sókè, dáríjì mi. Yóò ṣe é, yóò ṣe é lójú ẹsẹ̀. Kọ́lọ́n kó bùkún fún yín bẹ́ẹ̀ sì nawọ́ sókè yẹn. Sọ fún nísinsìnyí, Olúwa, mo jẹ́ tìrẹ báyìí. Ìwọ nìkan ni mo jẹ́ tirẹ̀, ìwọ nìkan. N kò jẹ́ ti Sátánì mọ́, n ò jẹ́ ti àwọn olubi ẹ̀dá mọ́. Mo jẹ́ tiẹ̀ nísinsìnyí pátápátá. Yí ọkàn mi padà, yí ayé mi padà fún mi, fi ìgbàlà fún mi. Dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé ó ti ṣe é. Kò kọ ẹnikẹ́ni sílẹ̀ tí ó bá ké pe, ké pe pẹ̀lú ìjólóòtọ́. Sọ fún Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, mo ti béèrè, mo sì ti rí gbà, mo sì mọ̀ wípé o ti ṣe é. N ó gbàdúrà fún ọ báyìí. Bàbá, ní orúkọ Jésù, gbogbo àwọn wọ̀nyí tí wọ́n ti túbá, tí wọ́n ti jọ̀wọ́ ayé wọn, ọkàn wọn fún yín, Olúwa, mo gbàdúrà, ẹ dáríjì wọn lórúkọ Jésù. Gẹ́gẹ́ bí àwọn ìlérí yín, ẹ mú gbogbo ẹ̀ṣẹ̀ wọn kúrò, ẹ sì fagilé gbogbo ẹ̀ṣẹ̀ wọn, kẹ́ ẹ darí ẹ̀ṣẹ̀ wọn sínú òkun ìgbàgbé, ká má ṣe rántí rẹ̀ sí wọn mọ́ ní orúkọ Jésù. Ẹ mú ìdálẹ́bi wọn kúrò, ẹ mú ìjìyà ẹ̀ṣẹ̀ wọn kúrò, ẹ sì mú ìkáàárẹ̀ wọn kúrò. Olúwa, mo gbàdúrà wípé ìdáríjì tòótọ́ ẹ fi fún wọn nísinsìnyí. Òmìnira bọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ ẹ fi fún wọn nísinsìnyí. Ẹ jẹ́ kí oore ọ̀fẹ́ yín kó wá sí inú ayé wọn, kí ẹ sì ṣe wọ́n ní ọkùnrin tuntun, obìnrin tuntun, ọ̀dọ́kùnrin tuntun, ọ̀dọ́bìnrin tuntun tí ó ní ìgbàlà Olúwa nínú ọkàn wọn nísìnyí lórúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ yín torí pé mo mọ̀ pé ẹ ti ṣe é, mo mọ̀ wípé ẹ ti ṣe é, a gbàgbọ́ pé ẹ ti ṣe é ní orúkọ Jésù ní a gbàdúrà. Kélé tó nawọ́ rẹ sókè, kó o gbé ọwọ́ kejì lé ibikíbi tó bá ti ní ìpèníjà tàbí ìṣòro. O fọ́jú níbí, máa retí láti ríran. Tó bá yarọ, máa nírètí pé wà á dìde tí wà á rìn. Tó o bá ní ìpèníjà kípèníjà kankan ní gbogbo àgọ́ ara rẹ, máa retí wípé iṣẹ́ ìyanu Ọlọ́run yóò kàn nísinsìnyí. Tó o bá sì ń dúró fún ẹnìkan gẹ́gẹ́ bí balógun ọ̀rún ní ṣe tọ̀ Jésù wá nítorí ìránṣẹ́ rẹ̀, wàá gba iṣẹ́ ìyanu yẹn tí yóò sì sọwọ́ sí ẹni yẹn. Nawọ́ rẹ ní ipò ẹni náà, iṣẹ́ ìyanu ń ṣẹlẹ̀ ní ibi gbogbo níbí lálẹ́ yìí lórúkọ Jésù. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín fún wákàtí yìí, fún ìṣẹ́jú yìí àti àkókò yìí. A mọ̀ wípé ẹ̀yin ni Ọlọ́run alágbára, Ọlọ́run onífẹ̀ẹ́ dẹ̀ nìyín. Ìfẹ́ yín, agbára yóò sì kan ẹni gbogbo èèyàn. Ìṣòro yín wà fún gbogbo ènìyàn. À ń béèrè Olúwa wípé nísinsìnyí gbogbo ohun tó ti mú ìjìyà, ìpọ́njú, àìsàn, ẹ fagilé gbogbo rẹ̀ báyìí lórúkọ Jésù. À ń béèrè Olúwa wípé gbogbo àjálù, gbogbo wàhálà, gbogbo làásìgbò, Gbogbo àrùn òun àìsàn, ẹ mú kúrò lórúkọ Jésù. Mo gbàdúrà, Olúwa, wípé iṣẹ́ ìyanu, àmì àti ìyanu, ìdáǹdè, ìwòsàn, ìjẹgàba tí ẹnikẹ́ni béèrè fún nísinsìnyí, ẹ fi fún wọn báyìí lórúkọ Jésù. Ìṣòro ọpọlọ yẹn, ìsìnwín, ìwà wèrè, ẹ mú wọn kúrò lórúkọ Jésù. Gẹ̀gẹ́ ọrùn àti ibikíbi tó wù kó wú ní gbogbo àgọ́ ara rẹ, ibi wíwú yẹn jòkó pòórá báyìí lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà fún ojú tó fọ́ yẹn, ẹ fọwọ́ kà àwọn ojú yẹn, ẹ jẹ́ káwọn ojú yẹn kó là. Ìpẹ́ẹ̀pẹ́ wùsùwùsù, ẹ mú kúrò ní àwọn ojú yẹn lórúkọ Jésù. Ẹsẹ̀ tó ní ìṣòro, ẹgbẹ́ etí tó di, ẹ là nísinsìnyí kẹ́ gbọ́ràn. Ahọ́n tí kò lè sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ jáde báyìí lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà pé gbogbo àrùn tí wọ́n sọ pé kò gbóògùn, kánsà níbí, jáde lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà, ìtọ̀ ṣúgà gba ìwòsàn, ẹ̀jẹ̀ ríru gba ìwòsàn, ohunkóhun tó wù kó wá mọ́ rìn káàkiri inú ara ẹnikẹ́ni, jáde lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà báyìí wípé gbogbo ìṣòro wọn, gbogbo àrùn, gbogbo àìsàn, gbogbo ìpọ́njú, ẹ kó wá sí abẹ́ àtẹlẹsẹ̀ wọn. Ẹ fún olúkúlùkù ní ìjẹgàba, ìdáǹdè fún olúkúlùkù, olúkúlùkù ìṣẹ́gun, olúkúlùkù iṣẹ́ ìyanu tí wọ́n nílò, ẹ fi fún wọn lórúkọ Jésù. Ẹ fi ìdí ìwòsàn náà múlẹ̀, ẹ fi ìdí ìdáǹdè náà múlẹ̀, ẹ fi ìdí ìjẹgàba náà múlẹ̀, ẹ fi ìdí iṣẹ́ ìyanu, àmì àti ìyanu yìí, ẹ fi múlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Olúwa, dúpẹ́ nítorí mo mọ̀ pé ẹ ti dáhùn, ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Bí o bá ti fayé rẹ fún Jésù, a fẹ́ láti bá ọ yọ̀. Jọ̀wọ́ kàn sí wa lórí ìlà tí a fi hàn nísàlẹ̀ wọ̀nyí.
A dúpẹ́ pé ẹ jẹ́ ara GCK ojoojúmọ́ tòní. A máa ń fi fídíò ṣọwọ́ sí ìkànnì wa yìí kan náà lóòrèkóòrè. Bí o ti ń wò ó tí o sì ń fi ránṣẹ́ sí àwọn èèyàn mìíràn, ó ń ṣe ìrànlọ́wọ́ láti tan ìhìnrere Kristi kálẹ̀ káàkiri àgbáyé. Mo sì ń fẹ́ fi tó ọ létí pé gbàǹkangbì ìsọjí kárí ayé mìíràn tún ń bọ̀ lọ́nà báyìí. Mo fẹ́ kí o kópa nínú rẹ̀. Má gbàgbé láti kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect. A ó máa retí ẹ̀rí rẹ, ẹ̀bẹ̀ àdúrà àti ìbéèrè rẹ. Kí Olúwa kí ó bùkún fún ọ.
Ẹ ṣeun púpọ̀.